Àti kú lórí Yorùbá Nation wa, ibẹ̀ la ṣì wà, orí freedom fighter wa yẹn náà, ibẹ̀ náà la ṣì wà, a lè kú òun bẹ́ẹ̀. Ẹ ikú nìkan ló lè ní a mọ́ pariwo Yorùbá Nation mọ́. Lópin ìgbà tí kú ò bá dẹ̀ ti pa wá, we always shout that I need the òmìnira lẹ̀ bàbá tó bí wa lọ́mọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Alhaji Oríyọmí Hamzat, igi tó bá tọ́ nígbó tó bá léso re lórí, òun láyé ń ṣe kí ni, láyé ń patronize ẹ̀, òun láyé máa ń lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wọnú igbó lọ. Béèyàn bá wọnú igbó tó bá rí igi tó ní máńgò lórí, tí máńgò orí àwọn máńgò, igi máńgò ní, igi máńgò ní wọ́n tó bẹ́yà bíi mẹ́rin àbí márùn-ún tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ, tí gbogbo wọn dẹ̀ sè èso lórí. Ẹ má jà tara wa, èyí tó bá sì èso tí èso tiẹ̀ bá pọ́n, ìdí igi yẹn lẹ ti máa rí àwọn èèyàn. Gbogbo àwọn tó kù àwòmọ́jú láyé ó máa wò wọ́n. Ìdí táyé fi ń wo àwọn igi tó kù yẹn ní àwòmọ́jú ni wípé èso orí wọn ò tí ì pọ́n. Ìdí tí wọ́n fi ń wo àwọn èyí tó fi ń wo àwọn igi tó kù yẹn ní àwòmọ́jú ni wípé wọn ò tí ì ṣoríire nínú ayé, wọn ò tí ì jẹ́ èèyàn nínú ayé, wọn ò tí ì níláárí, wọn ò tí ì lórúkọ nínú ayé. Òun náà ní ó jẹ́ káyé ó mọ wò wọ́n pé ta leléyìí. Igi tó bá wà, igi mọ́ngò tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tó tóbi mẹ́fà, méje, mẹ́jọ, ẹyọ kan ló wá dá, ló wá ní èso lórí tí èso rẹ̀ pọ́n, àwọn tó kù èso dúdú ló wà lórí ẹ̀. Ẹ má jẹ́ ká tara wa, àtèmi àti ẹ, a ò ní yàdí igi mọ́ngò dúdú o. Èyí tí ó ní èso tó pọ́n yẹn lórí, òun ni gbogbo wa máa lọ sí díẹ̀. N tó jẹ́ kí gbogbo wa dì mú Alhaji Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, n tí mo fẹ́ kẹ́ ẹ dì mú nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe nǹkan kan lénìí, báyé bá sọ̀rọ̀ sí yín, ọlá apáyé yín dá ni o. Béèyàn bá ń bá mi jà, máa wá wora mi pé ṣé láìfù mi dáa ṣá, ṣé mo wà òkè nu ayé? Ẹni tí ò bá wà òkè nu ayé, ayé ò lè bàjà. Ẹni tó bá wà òkè nínú ayé náà láyé ń bàjà. Ẹni tó bá ní láárí, tí ò tọrọ jẹ, tí ò tọrọ mu, tí ò tọrọ ẹ̀wù wọ̀, bó ṣe ń lọ Amẹ́ríkà ló ń lọ London, bó tó ń tà àti bó ti ń tà tí ìlú kan jáde ló ń bọ́ sí ìlú míì. Irú yín ni kẹ́ ẹ máa retí pé ayé ó bu yín, ayé ó sọ̀rọ̀ yín. Alhaji Oríyọmí Hamzat, nígbà táyé tiẹ̀ wá bu yín tán sọ̀rọ̀ sí yín tẹ́ wá lẹ fẹ́ fèsì, kí ni bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu tí wọ́n jẹ́ president wa Nàìjíríà, kí ni kí wọ́n ṣe? Mo sọ lórí program mi kan rí, mo bá ní gbogbo àwọn tí wọ́n bú bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu wọn nìkan máa ṣà àwa á ti sá kúrò Nàìjíríà, á ti pọ̀ gan. Nítorí ńgbà tá à ń jà fún Yorùbá Nation, àtẹ̀sí ń jà fún náà dì sí yìí o, àti kúrò lórí Yorùbá Nation wa, ibẹ̀ la ṣì wà, orí freedom fighter wa yẹn náà, ibẹ̀ náà la ṣì wà, a lè kúrò ńbẹ̀. Ẹ ikú nìkan ló lè ní a mọ́ pariwo Yorùbá Nation mọ́. Lópin ìgbà tí kú ò bá dẹ̀ ti pa wá, we always shout that I need the òmìnira lẹ̀ bàbá tó bí wa lọ́mọ. Náà kí wá ni mo fẹ́ yọ lò nínú ọ̀rọ̀ yẹn ni wípé bí a ṣe bú bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu tó, àwọn èèyàn kódà àwọn èèyàn bú àwọn náà, àwọn tí wọ́n tajọ́ agitate, ẹlòmíì náà ń dàgbé sára, ẹlòmíì ní wọ́n ń tọ̀ sára, ẹlòmíì bàbá ń datọ́, ẹlòmíì lọ́wọ́ bàbá ń gbọ̀n, ẹlòmíì bàbá ń ṣe kíní kan. Bàbá, èébú wo ni wọ́n fẹ́ bu yín tó fẹ́ ka yín lára? Irú ọ̀rọ̀ wo ni wọ́n fẹ́ sọ sí yín tó fẹ́ ka yín lára? Ó jẹ́ kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ yẹ kẹ́ ẹ mọ̀ wòra yín níwò ẹyin ni. Bá a bá da igba omi sára ẹyin, wàláhì ṣe ló máa ń sàn kúrò lára ẹ̀, yóò padà gbẹ náà ni. Omi kì í dúró lára ẹyin. Gbogbo ẹni tó bá ti ní láárí láyé, èébú ò lè dúró lára yín náà. Kò ní ìdí kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa fèsì. Fídíò Alhaji Oríyọmí Hamzat tí mo wò ní àná, tí wọ́n fi ìbínú jáde, tí wọ́n sọ̀rọ̀ pé àbẹ́ ń ṣe èrè ni, àbáyé yín tí ẹ fẹ́ bàjẹ́ ni, àbí ṣé kinní kan ni, ẹ ṣé wàá rí omi wá kéré nínú ayé ni? Bàbá wa láì mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ ò ní ìdí ẹ̀. Ọlá yín ti jù bẹ́ẹ̀ lọ, oore tọ́lọ́run fún yín ti jù bẹ́ẹ̀ lọ, àrísìkí tọ́lọ́run fún yín ó ti jù bẹ́ẹ̀ lọ, dédé ipò tọ́lọ́run gbé yín sí ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ó ti ju pé kẹ́ ẹ wá sórí social media pé ẹ fẹ́ wá máa fáwọn kan lésì. Ẹ wo ọ̀gá mi Májàsọ́lá Olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ owó bàbá dámì, nígbà gbogbo bí gbogbo ìgbà tó wà ní Kútọ́nù, irú èbú wo ni wọn ò bú tán, irú ọ̀rọ̀ wo ni wọn ò sọ sí tán, irú orúkọ wo ni wọn ò pé tán. Kódà wọ́n ní dírámà oní tíátà ni, wọ́n nípa aṣọ tó máa ń gbé sọ́rùn yẹn, wọ́n láṣọ tíátà ni, wọ́n ní kò ní nǹkan kan, wọ́n ló lóṣì ni, kò sórúkọ tí wọn ò pé tán. Mélòó nínú wọn lẹ́rí kí Májàsọ́lá ní fóònù tó lè fi sọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ ní òun náà dẹ̀ ọmọ pé bàdànjọ nìyí, ẹ sì mèsì púpọ̀, òun náà mèsì ọ̀rọ̀. Mélòó lẹ wá rí kí Májàsọ́lá ó jáde kó wá máa wá ṣépè fún nínú àbí kó wá máa sọ̀rọ̀? Àgbàlagbà máa ń jìn sínú ni. Bàbá Oríyọmí Hamzat, èmi fẹ́ bẹ̀ yín, Ọlọ́run ò ní gbé yín ṣubú o, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ò ní ṣubú ara. Àtẹ̀yìn àtàgbàlá Gabriel, iyì lẹ jẹ́ fún wa, ìdùnnú lẹ jẹ́ fún wa. Tá a bá rírú yín mẹ́wàá nínú gbàtà wà yìí, pàápàá jùlọ nínú ilẹ̀ Yorùbá, ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò ti da, àìmọye ilé míì ní ìdùnnú ò bá ti wọ̀. Tá a bá ríru Oríyọmí Hamzat, tá a ríru yín ní Èkó, tá a ríru yín lọ́ṣun, tá a ríru yín ní Níṣà, tá a ríru yín káàkiri gbogbo àwọn ìlú yẹn, wàláhì tàlà ó ṣeé ṣe káàánú yẹn ti máa yíká díẹ̀díẹ̀. Bá a bá ríru Àgbàlá Gabriel, tá a ríru ẹ̀ nìbàdàn, tá a rí lọ́yọ̀ọ́, tá a rí ní Èkó, bá a ó pọ́sibù kí ayé àwọn èèyàn tún ti dáa jù báyìí lọ. Mo fẹ́ kẹ́yìn méjèèjì orí níra yín nírí pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Alhaji Oríyọmí Hamzat, ẹ̀dá kankan ò lè gbé yín ṣubú àfẹni tó bá fẹ́ ṣubú. Ẹ̀dá kankan ò lè fẹnu ẹ̀tẹ́ kàn yín àfẹni tó bá fẹ́ tẹ́ o. Ẹ̀dá kankan ò lè ní ẹ má jẹ́ èèyàn mọ́ àfẹni tó bá fẹ́ gbé rẹ̀ ṣubú, tó bá fẹ́ fata sí rẹ̀ lójú. Àgbàlá Gabriel, ilé tọ́lọ́run bá ti kọ́ kò sẹ́nìbọ̀dì tó lè wo. Ẹni tọ́lọ́run bá ránṣẹ́, bó tilẹ̀ ń kọ́ta rẹ̀ ó pọ̀ tó, yóò padà borí ọ̀tá ni. Mo fẹ́ yẹ kẹ́ jẹ́ kí understanding ó wà láàárín ẹ̀yin méjèèjì. Níjọ́ tí Àgbàlá Gabriel tó lọ sí iléeṣẹ́ Àgídìgbo, tó lọ bá Alhaji Oríyọmí. Alhaji Oríyọmí Hamzat kì í ṣe oníkèéta èèyàn, kì í ṣe ẹni tó ń ṣe kèéta èèyàn. Mo fọlọ́run bẹ̀ yín gbogbo ẹ̀yin fans, ẹ má fojú kèéta wò wọ́n. Tẹ́ ẹ bá sọ wípé nígbà tí Oríyọmí rí Àgbàlá Gabriel ó sọ̀rọ̀ tó dáa nígbà tí ò sí ńbẹ̀ mọ́, ẹ o nǹkan báyìí ló tún wá padà wá sọ lẹ́yìn ẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó mọ làjà, ẹ má jẹ́ ká jẹ́ ẹni tí ó mọ dájà sílẹ̀. Tá a bá rí àwọn àgbààgbà, àwọn olóore ní ńláńlá, àwọn bọ́lá ń ṣe gbé Oríyọmí kalẹ̀ yìí, bọ́lá ń ṣe gbé Àgbàlá Gabriel kalẹ̀ yìí, ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ò gbé wọn kalẹ̀ lásán. Pílà kankan làwọn méjèèjì, gbogbo àwọn méjèèjì ló yẹ ká máa ṣàdúrà fún kọ́lọ́ mọ̀jọ́ ṣọ́kú. Àwọn méjèèjì ló yẹ ká máa ṣàdúrà fún kọ́lọ́ mọ̀jọ́ parun. Ọlọ́run yọ Oríyọmí nínú mùsùlùmí, Ọlọ́run yọ Àgbàlá Gabriel nínú Kìrìsìtẹ́nì. Wọ́n wá jọ ń ṣiṣẹ́ tó bára wọn mu, wọ́n wá jọ ń ṣiṣẹ́ tó jọra wọn, wọ́n jọ ń ṣàánú àwọn èèyàn, wọ́n jọ ń dúró táwọn èèyàn, wọ́n jọ ń gbé àwọn tó ti ṣubú tó tiẹ̀ ti rò pé àwọn ò lè dìde mọ́ láéláé. Bóríyọmí ṣe ń ṣe lọ́dọ̀ tiẹ̀, bẹ́ẹ̀ ni Àgbàlá Gabriel náà ń ṣe lọ́dọ̀ tiẹ̀ náà. Ẹ bá jájọ pẹnupọ̀, ẹ jájọ fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, ẹ jájọ ṣàánú wọn, ká sọ̀pọ̀ọ̀tì wọn pẹ̀lú àdúrà. Tá a bá wá rí i pé gbọ́mi sí omi ò tó bí èṣù fẹ́ wáyé láàrin àwọn méjèèjì, mo bẹ̀ gbogbo ẹ̀yin followers, mo pe gbogbo ẹ̀yin ará diaspora àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo bẹ̀ yín, ńṣe ni kí ẹ jẹ́ kájọ pẹ̀tù sí nǹkan yìí. Ẹ má jẹ́ ká tún rúná sí, ẹ má jẹ́ ká tún ṣèṣe pé tó bá lè bàjẹ́, ẹ ò rí nǹkan tó ṣe fún un ní. Ẹ dákun, mo fọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. Àwọn méjèèjì a gbọ́dọ̀ fojú sunkún wọn, nítorí àwọn méjèèjì ni wọ́n gbìyànjú. Oríyọmí gbìyànjú nìbàdàn dágídígbò, bákan náà ní Àgbàlá Gabriel Ìbàdàn yìí náà lọ́lọ́run sọ Àgbàlá Gabriel kalẹ̀ sí. Ó kú nílùú kíkú sọmọ Ìbàdàn, àmọ́ lọ́hún mọ̀ọ́mọ̀ gbé dìde, ó dálé, ó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ó kọ́lé síbẹ̀, ó lókìkí nílùú Ìbàdàn, tí ń jásí pé ìlú Ìbàdàn ìlú alálùbáríkà ni. Ó kàn yẹ pé àwọn ọmọ Ìbàdàn, ẹ má bínú ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ wà ń bí báyìí o, ó kàn yẹ pé àwọn ọmọ Ìbàdàn wọ́n burú, wọ́n ṣe súnmọ́ jù, wọn ò ṣe sá fún jù náà ni. Àmọ́ ìlú Ìbàdàn ìlú àlùbáríkà ni. Ọlọ́run dá oríṣiríṣi àwọn àgbákò nǹkan sílùú Ìbàdàn, àmọ́ ìlú Ìbàdàn gangan ìlú àlùbáríkà, ìlú tí ò sí ìlú tó tóbi tó láyé. Òun ní ìlú Ìbàdàn ní Nàìjíríà yìí, kò sí ìlú tó tóbi tó. Tí túmọ̀ sí pé àlùbáríkà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nígbà tó ti wá rí báyìí, ẹ̀yin méjèèjì lẹ́yìn ká mọ́ tọrọ àdúrà fún yín pé kọ́lọ́ mọ́ gbé yín ṣubú. Bẹ́ẹ̀ lọ́n ṣe gbé ẹ̀yin méjèèjì dìde nílùú Ìbàdàn yẹn, tó bá yẹ pé nílọrin Ọlọ́run gbèrú yín méjèèjì yín, ó tún gbèrú ẹ̀ dìde nílọrin, ní Ọ̀yọ́ State ó gbèrú ẹ̀ dìde, àbí sọ́ọ̀rì ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun, lẹ́kọ̀ọ́, ó gbèrú yín báyìí báyìí dìde, ó gbé mùsùlùmí kan dìde, ó tún gbé Kìrìsìtẹ́nì dìde, ó gbé mùsùlùmí kan dìde, ó tún gbé Kìrìsìtẹ́nì. Tẹ́ ẹ wá ṣe dáadáa báyìí, wàláhì ó ṣeé ṣe kóre yẹn ó ti máa kárí díẹ̀díẹ̀. Àmẹ́yìn méjèèjì tá a wá sì ní nínú tá a sì ní báyìí tá à ń wojú yín, àdúrà wa ni pé Ọlọ́run ò ní jẹ́ kúkú òjijì, nítorí pé igi tó bá tẹ́rẹ́ kì í pẹ́, igi tó bá tọ́ kì í pẹ́ ń gbó. Àdúrà táwa ń ṣe fún yín ni pé Ọlọ́run ó jẹ́ Kẹ́mi yín gùn, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí dáadáa ṣe pẹ́, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ ṣe débi iyì, kẹ́ ẹ ṣe débi ìkẹ́, kẹ́ ẹ ṣe débi ìdùnnú, kẹ́ ẹ ṣe débi ìfọ̀kànbalẹ̀, káwọn ọmọ tí yín náà mọ̀ kó sájàgàyé. Nítorí ẹ orí ò lè yí ká, ẹ má jẹ́ ká tanra wa. Oore bẹ́ẹ̀ bá súnmọ́ olówó, o lè súnmọ́ olówó láàrin ọdún 10 kó mọ̀ tí ìrònú kàn ẹ́ láti ṣe ẹ́ lóore, kó dẹ̀ máa ṣe oore fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́. Ìyẹn ò ní kó bínú sí, ìyẹn ò ní kó sọ̀rọ̀ sí, ìyẹn ò ní kó pè ní kà, ìyẹn ò ní kó pè ní scam, ìyẹn ò ní kó pè lórúkọ tí ò da. Ọlọ́run ò tí ì gbé fọ́tò tiẹ̀ wá síwájú ẹ̀ nìyẹn. Àwọn tó lọ́run ti gbé fọ́tò wọn wá síwájú ẹ̀ ló ń ṣètò lórí wọn. Ẹ jẹ́ ká jọ gbà fọ́lọ́run. Ẹ jọ gbogbo àwa fans, ẹ jẹ́ ká máa ṣàdúrà fáwọn méjèèjì ní kí wọ́n mọ̀ ṣọ́kù. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fáwọn méjèèjì ní ká burú ó mọ̀ ṣe wọ́n. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fáwọn méjèèjì ní kí dààmú ó mọ̀ dé bá wọn. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fáwọn méjèèjì ní problem wà lórí ẹ̀yin followers wa, ẹ̀yin lẹ máa ń cause àdánwò jù, ẹ̀yin lẹ ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ń cause problem, ẹ̀yin lẹ máa ń cause ìjà, ẹ̀yin lẹ máa ń dájà lẹ̀ níbi comment, níbi ọ̀rọ̀ sísọ, níbi ká máa dá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ tí ò kákùn kankan, ẹ̀yin lẹ́ẹ̀bà yìí sí mẹ́wàá, ẹyọ kan ló sọ, ẹ sọ ọ́ di mẹ́wàá mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ tí ẹ̀yin followers ń dá sí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ tá tẹ́ ẹ wà lẹ́yìn wa, ọ̀rọ̀ tẹ́ ẹ ń dá sí wa lọ́rùn kì í ṣe kékeré. Mo sọ lórí program mi lánàá, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ já síwájú mi, àtàlájì Oríyọmí Hamzat o àti Àgbàlá Gabriel, mo ní gbogbo yín, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè tẹ́ ẹ láwọn bọ́ìsì tó ń dúró tì yín, àwọn bọ́ìsì yẹn Ọlọ́run ní jẹ́ kó bá yín, nítorí pé kí ni àwọn làjàgà tẹ́ rù, àwọn gangan fúnra yín náà jẹ́ kẹ́ ẹ máa gbójú bú, àwọn gangan fúnra yín wọ́n ti sọ yín dọ̀tá àwọn kan látara ìhùwàsí wọn sí àwọn ọmọ èèyàn, ìsọ̀rọ̀ sí wọn sí àwọn tí wọ́n fẹ́ rí yín. Mo gbọ́ prógrámù pásítọ̀ kan lénìí, pásítọ̀ yẹn lòun ti lọ sí Àgbàlá Gabriel lọ ṣe prógrámù rí. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun ti fún Àgbàlá ní mẹ́sẹ̀jì ẹ̀ rí, òun dẹ̀ ti ní lẹ́yìn ìnira o, ìrọ̀rùn ni o. Ókè, ó lóun ti wá wá sí pásítọ̀, òun ti wá wá sí ṣọ́ọ̀ṣì bí ẹ̀mẹ́ta, ó lá àwọn ọmọ ẹlẹ́yìn Àgbàlá ò fóun láyè láti rí i ní ibi tó ti wọ̀ rí, tó ti wá ṣèjọsìn rí, tó ti wá give message rí, wọn ò fún láyè láti rí. Bí ó dẹ̀ ní message tó wà important, wọn ò fún láyè láti rí. Ẹ̀yin ní ẹ wò ó, gbogbo yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat, àwọn tiẹ̀ ṣì ń àjọṣe ara wọn díẹ̀díẹ̀. Tábàyọwọ́ àwọn ọmọlẹ́yìn wọn tí wọ́n lu àwọn ọ̀rẹ́ mi tí wọ́n fá wọn rúgbọ̀n tán fá wọn lórí ń jò ní àṣẹ tí wọ́n náà dẹ̀ tẹ̀lé. Àmọ́ gbogbo ẹ̀ ń tá a fẹ́ lò kọ́ nìyẹn ni wípé ẹ jọ̀ọ́ ẹ̀yin méjèèjì, ẹ má jẹ́ káyé ó kó sí yín láàrin yín. Níjọ́ tá a rí yín papọ̀, níjọ́ tá a dánwò dé tó dé fún Àgbàlá Gabriel, tá a rí Oríyọmí Hamzat tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n dúró, tí wọ́n ṣẹ̀yìn, tí wọ́n dúró ṣojú wọ́n ṣẹ̀yìn pé yes, kankan ò ní ṣe ò ní ṣubú. Tó bá yẹ pẹ́ lòmíì ni ó yẹ kó máa fi ṣe yẹ̀yẹ́, kó máa gbé wá sórí program, kó máa gbé máìkì sí lẹ́nu ni pé ẹ̀yin náà wá sọ tẹnu yín. Pọ̀ kò ṣe bẹ́ẹ̀, kò ní kẹ́ kò sọ fún Àgbàlá Gabriel pé ó yẹ gbẹnu sí máìkì. Ó lo maturity pé Ọlọ́run ló gbé wọn náà kalẹ̀ síbi tó gbé ẹ sí yẹn, ọba tó gbé mi kalẹ̀ síbi tó gbé mi sí, òun ló gbé wọn náà kalẹ̀ síbi tó wà yẹn. Àgbàlá Gabriel fẹ́ máa kúnlẹ̀, fẹ́ máa dọ̀bálẹ̀, fẹ́ máa Oríyọmí ní rárá mọ́ ṣe bẹ́ẹ̀, kankan náà ni wá, ẹgbẹ́ ni wá, orí fíìdì kan náà lájọ wà. Ọlọ́run ló jọ pé wá dá sọ̀rọ̀, ó gbé mi dìde nínú mùsùlùmí, ó gbé wọn náà dìde nínú Kìrìsìtẹ́nì, a kì í ṣọ̀tá ara wa, nǹkan kan náà ni wá. Níjọ́ tá a ríru yẹn, inú gbogbo wa dùn Ọlọ́run jẹ́ kí ìfẹ́ rè, ìfẹ́ wà láàrin Alhaji Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, inú gbogbo wa ló dùn sí. Kí ni ká ti wá gbọ́ wípé àwọn followers wa fẹ́ dàárín yín rú, àwọn followers wa fọ́ kẹ̀yìn yín síra yín?
Àwọn followers wa fẹ́ sọ yín di ọ̀tá ara yín látara comment wọn lórí àwọn program yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, Alhaji Oríyọmí Hamzat, Àgbàlá Gabriel, ẹ má jẹ́ ká gba èṣù láyè. Kọ́lọ́n kó túbọ̀ fi ìfẹ́ sí àárín yín, kẹ́ ẹ lè mọ bábẹ́ tí ń ṣe ìkẹ́ ẹ lè mọ bá a lọ pẹ́pẹ́. Òun ní dùnú tiwa o. Àwọn òbẹ́ lọ́hùn kíbì kankan ó bàjẹ́, àdẹ̀bẹ́ lọ́hùn kí ọ̀tá ó máa ṣẹlẹ̀ láàárín yín. Àmẹ́yìn gangan fún ara yín náà, ẹ ṣí làákàyè ara yín sílẹ̀, kì í ṣọmọdé o. Ẹ má bínú, èmi tí mò ń sọ̀rọ̀, Alhaji Oríyọmí, ẹ ju èmi lọ. Àmọ́ kò sí ní tó báàdì nínú káwọn àbúrò yín náà lè bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n fi àpèjúwe ẹranko kan. Mo ti sọ rí náà lórí prógrámù yìí, ẹ jẹ́ kí n tuntun sọ. Ẹranko kan ń bẹ, àwọn apẹranko kan ní ajá. A ní wọn nílé, a ní wọn ládùúgbò, a ní wọn níbi iṣẹ́. Ajá ni wọn, ajá ló kọ wọn. Níjọ́ kan, ànábì Ọlọ́run kan wá ń kọjá lọ, ó bá àwọn ajá yìí tí wọ́n pọ̀. Gbogbo àwọn ajá yìí ni wọ́n sì rẹwà dáadáa, gbogbo wọn ni wọ́n dùn rí, wọ́n dùn wò. Àwọn ajá yìí wá ń bára wọn ṣeré. Tẹ́ ẹ bá wà níbi táwọn ajá bá ti ń bára wọn ṣeré, ẹ mọ̀ wípé ìfẹ́ da púpọ̀ gan. Àwọn ajá yìí ó mọ̀ ṣe ha ha ha, wọ́n mọ̀ síbẹ̀ nípa fẹ́ búra wọn jẹ, wọ́n mọ̀ léra wọn kiri, wọ́n mọ̀ gunra wọn lórí. Tẹ́ ẹ bá bá wọn, tẹ́ ẹ bá bá ẹja níbi tájá ti ń dunnú, ẹ mọ̀ wípé wàhálà ìtàláì, àwọn ẹranko wọ́n da àjàwé èèyàn lọ. Ànábì wa ń kọjá lọ, ìránṣẹ́ Ọlọ́run yìí ń kọjá lọ, òun àtàwọn sàábà rẹ̀. Bọ́n ṣe wá lọ, wọ́n débi àwọn ọ̀rí ibi táwọn ajá yìí ti ń ṣeré. Ìránṣẹ́ Ọlọ́run yìí wá dúró, ó wá wo àwọn ajá yìí, ó wá mírí, omi wá bọ́ lójú ẹ̀. Àwọn tó wà lẹ́yìn ẹ̀ tọ́jú ọmọ ẹ̀yìn àwọn sàábà rẹ̀ wá wò pé, á kí ló dé tí ṣéwù ń sunkún? For example, kálájí Oríyọmí máa lọ bìkan pẹ̀lú àwọn dòǹgárì wọn tí wọ́n ń kó dání yẹn. Kálájí Oríyọmí wá rí nǹkan kankan, kó wá dúró, kó má sọ̀rọ̀, kó wá rí nǹkan yẹn, kó wá bà, kó kàn wá ronú lọ síbi tí gbogbo àwọn tí àwọn ọmọ wọn tó wà lẹ́yìn wọn tí wọn ò ronú dé, kómi wá bọ́ lójú wọn. Ṣé wọn kó gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn wọn pé kí ló ṣàlájì tó sunkún, kí ló ṣọ̀gá, kí ló ṣọ̀gá? But ibi tí àwọn ogun sáré ronú lọ yẹn, àwọn tó wà lẹ́yìn wọn ò ronú débẹ̀. Ànábì Ọlọ́run tá a sọ yìí, lẹ́nu bó ṣe rí àwọn ajá yẹn tí wọ́n kì sí ara wọn, tí wọ́n ń dunnú síra wọn yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ lómi bọ́ lójú ànábì. Àwọn sàábà ń wò ó, ọba lọ. Nígbà tí wọ́n débi tí wọ́n lọ, nígbà tí wọ́n ń padà bọ̀ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ní dèédé ibi tí wọ́n ti bá àwọn ajá yìí tí wọ́n ti ń kì sí ara wọn, tá omi fi bọ́ lójú ànábì yìí, nígbà tí wọ́n máa débẹ̀ padà, àwọn ajá yìí ti ṣanra wọn, wọ́n ti búra wọn jẹ, wọ́n ti ṣera wọn léṣe, wọ́n ti ṣera wọn níjàmbá, wọ́n ti jára wọn léyìn, wọ́n ti búra wọn jẹ, gbogbo wọn lẹ̀ jẹ́ ń dà lára wọn, wọ́n ti ṣera wọn léṣe, wọ́n ti bára wọn jẹ, ẹ̀mí wọ́n ti fẹ́ bọ́. Nígbà táwọn ẹbí yìí tún dé àárín wọn, tó tún dé dèdè bẹ̀, ó tún dúró bá wa mìírí báyìí, ó wá gbọ́ lọ́n tóbi, omi tún bọ́ lójú ẹ̀, kò sọ̀rọ̀ kankan, ó kú òun bẹ̀ ló bá dilé. Nígbà tí àwọn ìgbà tó délé tó sinmi, àwọn sàábé, àwọn dòǹgárì tó tẹ̀lé lọ́ba lọ bá pé àṣé òun gbà tá à ń lọ láàárọ̀, a rí pé ẹ débi táwọn ajá yìí péjọ sí, ẹ̀dẹ̀ omi bọ́ lójú yà mọ̀túnmú ẹ. Nígbà tá a tún bọ̀ padà, a tún rí tẹ́ ẹ̀mí rí tẹ́ gbọ́ lọ́n tóbi, tómi tún bọ́ lójú yà mọ̀túnmọ́ rẹ̀. Ànábì níbẹ̀ ni, ó ní ẹ jókòó. Ó ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé ńgbà tá à ń lọ láàárọ̀ yẹn, àwọn ajá tẹ rí yẹn tí wọ́n dunnú síra wọn yẹn, ayé ò tí ì bọ́ sí wọn láàrin ni o, ayé ò tí ì kó sí wọn láàrin, ayé ò tí ì wà áárín wọn, òun ló jẹ́ ọmọ dunnú síra wọn o. Àmọ́ dèdè ń tó pa mí lẹ́kún ni wípé mo wòye pé ah, dídùnnú táwọn kìíní yìí ń dunnú, báwo láyé ò ṣe ní kó sí wọn láàrin? Nítorí òun mọ̀ pé njọ́ táyé bá ti lè kó sí wọn láàrin, ìjà máa ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Kí ni ayé tó kó sí àwọn ajá yìí láàrin náà tó jẹ́ ṣera wọn léṣe? Òkú ẹran ni, òkú ẹran, òkú ńbẹ́tì ẹran. Kí ló òkú ńbẹ́tì ẹran? Kí ni ìtumọ̀ rẹ̀ náà ni pé èèyàn, èèyàn náà ni èèyàn làpéjúwe ẹ̀ túmọ̀ sí ni wípé tí ọ̀rẹ́ méjì kan bá wà tí wọ́n fẹ́ràn ara wọn, níjọ́ tí wọ́n bá ti fún ọ̀rẹ́ kan láyè láàrin àwọn méjèèjì yẹn, tá bá ti fẹ́ nìkan láyè láàrin wọn tó lè ráyè wọ̀ wọ́n, àárín wọn ò ní pẹ́ dàrú, wàhálà máa ṣẹlẹ̀ sáàrin wọn. Ànábì wá nígbà tá a tún wá ń bọ̀ padà, ẹ rí pé wọ́n ti jà ní, wọ́n ti ṣera wọn léṣe, tí túmọ̀ sí pé ayé ti wà àárín wọn, òun ni wọn, òun ló yẹ kán ṣera wọn jàǹbá tó bá yẹn.
Alhaji Oríyọmí Hamzat, Àgbàlá Gabriel, gẹ́gẹ́ bí ìjẹni Ọlọ́run, gẹ́gẹ́ bí wòlíì, Alhaji Oríyọmí Hamzat gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí Alhaji, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́ ń pè rán dáníṣẹ́, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́ ń pè ránṣẹ́, ẹ mọ́ wòra yín ní wọ̀ọ̀ta o. Ẹ mọ́ wo Àgbàlá Gabriel ní wọ̀ọ̀ta. Àgbàlá Gabriel mọ́ wo Alhaji Oríyọmí ní wọ̀ọ̀ta. Àgbàlá Gabriel mọ́ wo Alhaji Oríyọmí ní má jẹ́ kó kọlà pé wọ́n ṣe ọ̀rọ̀ lọ́kàn ẹ, má jẹ́ kó wà ńbẹ̀ tó wáyé pẹ́ ní Ọlọ́run ní ẹ lóòótọ́. Alhaji Oríyọmí Hamzat, ẹ má wo wípé àwọn followers, ẹ má wo ẹnu àwọn followers, ẹ má wo ẹnu àwọn followers Àgbàlá Gabriel, ẹ má lọ fojú bẹ́ẹ̀ wo Gabriel, ẹ má kọ bẹ́ẹ̀ sọ́kàn yín pé kò ń ṣe èèyàn dáadáa, kì í ṣe tí ẹ kì í lè súnmọ́, kì í ṣe ẹni ọlọ́ àbí bóyá kì í ṣe. Ẹ dákun, mo bẹ̀ yín, bí mo yẹ sọ̀rọ̀ yẹn nílàáká ìjù mi lọ, mo dẹ̀ nígbàgbọ́ pé ó yẹ kí ẹ gbọ́ mi yé dáadáa. Tí ọ̀tá bá wà láàrin, inú tiwa ò ní dùn, nítorí pé kí ni fáàrí lẹ jẹ́ fún wa. Alhaji Oríyọmí Hamzat ò yọ mùsùlùmí, kò yọ ẹnìkan sọ́tọ̀, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, òun ni Alhaji Oríyọmí Hamzat ràn lọ́wọ́. Tí Kìrìsìtẹ́nì bá déwájú Alhaji Oríyọmí Hamzat, á ràn wọ́n lọ́wọ́, á ṣetán lọ ràn wọ́n. Wọn ò ya ẹ̀sìn kan lọ́tọ̀. Bákan náà ni tí mùsùlùmí bá déwájú Gabriel, yóò ràn wọ́n lọ́wọ́, kò ní sọ pé torí kan jẹ́ mùsùlùmí òun ò lè ràn wọ́n lọ́wọ́, òun náà máa ṣe ń tọ́ lọ́hún rán fún ẹni yẹn. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ má dá ọ̀tá lẹ̀ láàrin ara yín o. Ẹ má jẹ́ kí ọ̀tá ó wà láàrin ara yín. Ẹ wo fọ́tò tí mo gbé sójú kínní yìí, ẹ̀yin méjèèjì nínú ara yín jọ dùn, ẹ dira yín mú, ẹ fìfẹ́ lò, ẹ rẹ́rìn síra yín, ẹ dunnú síra yín. Ẹ wá jọ̀ọ́, ẹ má jẹ́ kí followers, ọ̀rọ̀ àwọn followers, comment àwọn followers, ẹ má jẹ́ ó dá wàhálà lẹ̀ láàrin ara yín. Nígbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel kọ́ ló ń fún gbogbo ayé lésì. Àwa tá a mọ rírì iṣẹ́ tó ń ṣe, àwa la jáde lórí social media la bẹ̀rẹ̀ sí ní ṣe one part one, part two, part three tá a fi ń support ẹ̀. Ṣọlọ́run ò padà wàá gbé níjà. Àgbàlá fúnra rẹ̀ ò jáde kó fẹ́lẹ̀ lésì, kó fẹ́lẹ̀ lésì, kó fẹ́lẹ̀ lésì. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ti gbèjà yín jà o. Ẹ̀yin kọ́ lẹ máa gbèjà ara yín. Ẹ̀yin náà wo bí tẹ́ ẹ délé ní, èèyàn kọ́ ló gbé yín débi, Ọlọ́run ni. Wòlíì ni yín, ẹni Ọlọ́run ní. Níbi tẹ́ ẹ bá délé ní, ẹni tó bá lẹ́ẹ̀mọ́ ṣe, ẹni kó náà wá ṣe tiẹ̀. Ẹni tó bá lẹ́ẹ̀mọ́ ọ̀rọ̀ sọ, ẹni kó wá sọ tiẹ̀. Ẹni tó bá lẹ́ẹ̀ ń ṣe yẹn re, ẹni kó ẹbí léèrè pé èèyàn mélòó ló ti ṣoríire lára tiẹ̀. Ẹni tó bá sọ pé ẹ̀ ṣe é da, ẹbí léèrè pé nu mọ̀lẹ́bí, nu fámìlì bàbá ẹ̀, fámìlì ìyá ẹ̀, ẹni mélòó ló ti ṣoore fún. Tí ń túmọ̀ sí Alhaji Oríyọmí Hamzat, èmi fi program yìí mo fi pẹ̀tù sí yín lọ́kàn ni. Mo fọlọ́run bẹ̀ yín, public figure ní tipẹ́ látọjọ́ tó ti pẹ́ gan, ó ti pẹ́ gan o. Ọjọ́ àbókí yín ti pẹ́ sábó lóòótọ́, ẹ kéré nu ayé. Àmọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹ má wo comment àwọn èèyàn, ẹ má wo ọ̀rọ̀ ìsọ̀rọ̀ sí àwọn èèyàn. Ẹ gbọ́ nǹkan tí orin tí Saheed kọ ni. Ó ní gbogbo ajá tó ń bú mi ni máa sọ̀kò fún o, gbogbo ẹni tó ń bú mi ni máa fèsì fún o. Olófo ń bínú ológo, ìyẹn kò jọjú o. Olófo máa ń bínú ológo. Táyé ò bá dẹ̀ sọ̀rọ̀ yẹn ò ní ga. Alhaji Oríyọmí Hamzat, n tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ̀rí pé Ọlọ́run tún fi tí àgbà, mo sọ lẹ́ẹ̀kan sẹ́ẹ̀, mo ní tí Àgbàlá bá wo péèjì ẹ̀, followers ẹ̀ tún ti pọ̀ sí i. Lórí pé ogun yìí bó ṣe ń lọ yìí, ẹ wò ó, ẹ wẹ̀ yín ní ẹ wò ó náà. Wọ́n mọ̀ tuntun fún láwọ́ọ̀dù léyìí tí ó gbàrí tẹ́lẹ̀ nínú ogun yìí náà ní Jésù wẹ̀ pé tọ́lọ́ bá fẹ́ ṣàánú èèyàn, dandan ni káwọn kọ́kọ́ fẹnu bàjẹ́ kànyàn náà. Alhaji Oríyọmí Hamzat, ó ṣeé ṣe kó yẹ pé Ọlọ́run fẹ́ ṣoore ńlá kan fẹ́yìn náà ni. Ó ṣeé ṣe kó yẹ pé Ọlọ́run fẹ́ nawọ́ dùn nìkan sínú ayé ni, sínú ayé yín ni. Ó ṣeé ṣe pé Ọlọ́run fẹ́ fi kún oore yín, ó tún fẹ́ ṣe àgbàlá ìyanu oore kan, ó tún fẹ́ ṣe é fún yín, ló ṣe ní káwọn kan ó dìde láti máa bú yín, kọ́ máa bú yín, kọ́ máa lálábòsí ni yín, kọ́ máa lẹ́ẹ̀ṣe dáadáa o. Ó ṣeé ṣe kó yẹ pé Ọlọ́run fẹ́ ṣoore fún yín ni. Ẹ má fún yàn lésì mọ́.
Ìmọ̀ fèsì yẹn bẹ́ẹ̀ ní pé ń wo Ọlọ́run pé Ọlọ́run ò mọ tí ń ṣe ni. Ẹ má fèsì fún yàn mọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ àwa followers, mo bẹ̀ yín torí Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa ní diaspora, ẹ̀yin bàbá wa ní diaspora. Ògo lẹ̀ Yorùbá lóríyọmí jẹ́, ògo lẹ̀ Yorùbá ní Àgbàlá Gabriel jẹ́. Ẹ dákun, a bẹ̀ yín. Ọlọ́run gbé Oríyọmí dìde láti inú mùsùlùmí, Ọlọ́run gbé Gabriel dìde láti inú Kìrìsìtẹ́nì. Ẹ jọ, gbogbo ẹ̀yin followers, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ohun tó bá lè fa ìjà láàrin àwọn méjèèjì, tó bá lè mú ọ̀tá wáyé láàrin wọn, ẹ má jà ṣe, ẹ dákun. Gbogbo tó lè fa ìdààmú, tó lè fa ìjà, tó lè fi máa fojú ọ̀tá wora wọn, ẹ má jà ṣe. Gbogbo tó lè múfẹ́ láti pé kórè láàrin wọn ni ẹ já ṣe o. Àìmọye nǹkan tí ó ti dé orí tébù Alhaji Oríyọmí Hamzat tó jẹ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n lè gbé wá sórí afẹ́fẹ́ tó lè bring Daniel down. Mi ní parọ́ fún yín, ó pọ̀ gan bí yẹ̀pẹ̀ gan, but Alhaji ò ṣe program lé lórí. Alhaji ò wọ́n kàn ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀sẹ̀ ṣe mẹ́lẹ́pẹ́ àwọn rí i pé torí pé kí ni wọ́n mọ iyì wàhálà táwọn náà ṣe kán tó gun òkè àti jáyàn bọ́ lóòótọ́, ó fúyẹ́ lóòótọ́, àmẹ́ni tó bá ṣe wàhálà dókè yóò mọ̀ wípé àti gòkè ìnira ni, kò easy. So wọ́n dẹ̀ wọ́n pè wọ́n wá pera wọn pé báyìí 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 báyìí. Èmi tí mo jẹ́ ọmọ kékeré yìí, mo sọ lórí program mi lánàá, àìmọye issue lẹ́nu gbàtà tẹnubọ̀rọ̀ Gabriel yìí, Àgbàlá Gabriel yìí, mo ti ní issue tó 7 lọ́wọ́ láwọn tó ti pè mí, tọ́dẹ̀ fún mi ní update, tọ́dẹ̀ fún mi ní evidence, tí wọ́n attack mi lórí show tí mo ṣe fún Àgbàlá Gabriel pé alájà ẹ mọ ọmọ yẹn ni, ó ṣe báyìí báyìí fẹ́mi náà, ó ṣe báyìí fẹ́mi náà, ó ṣe báyìí kan support ẹ ní kémi náà wá fẹ́ wù ẹ́ tí ò ní làákàyè, kí n wá bọ́ sórí afẹ́fẹ́, kí n wá bẹ̀rẹ̀ sí ní mọ yàkàyàkà ẹ̀. No, àwọn ò kì í ṣe bẹ́ẹ̀. Mùsùlùmí kì í gbéyàn ṣubú. Ànábì tá a tẹ̀lé ò kọ́ wa pé ká gbéyàn ṣubú. Ànábì tá a tẹ̀lé kọ́ wa ní pé tá a bá rí ẹni tó fẹ́ gòkè, ká kún lọ́wọ́ kó fi gòkè. Tá a bá wá rí ẹni tó ti wà lókè tẹ́lẹ̀, ànábì ò kọ́ wa pé ká járu ẹni bẹ́ẹ̀ bọ́. So gbogbo ọ̀rọ̀ tó bá lè já èèyàn bọ́ láyé, àwọn ò kì í sọ. Gbogbo ọ̀rọ̀ tó bá lè mú yàn wá dẹni tó yẹ pé wà dẹni yẹpẹrẹ láwùjọ, àwọn ò lè sọ. Gbogbo àwọn tí wọ́n ń gbé wá, tọ́dẹ̀ fún wa ní backup tàbí tó ń fún wa ní evidence lé lórí, tó ń fún wa ní evidence tá lè fi prove ẹ̀, tó ń prove evidence lé lórí, wàláhì làzim, gbogbo wọn là ń pẹ̀tù sí wọn lọ́kàn, à ń ṣe wáàsí fún wọn ni láti pé kí wọ́n há kú lọ́kàn. Mo sọ fún obìnrin kan lánàá, àbíjẹta ni mo sọ náà, mo sọ kan náà lórí program mi lánàá. Mo sọ fún obìnrin yẹn pé mo wá kò tí pé àbá tó ní bàbá Ṣéwà Adam rahimahullahu ta'ala ni o, tí bàbá ní tawakkali ala rahmani in kunta akila sayati kabil arizaki min aisu la tadri ni mo kóòtù àyà orin yẹn ni mo fi ṣe wáàsí fún obìnrin yẹn pé tawakkal, ẹ jẹ́ ká dúró tọ́lọ́hún, ala rahmani in kunta akila. Mo ní wọ obìnrin tó fìlú ẹ sílẹ̀ tó lọ sínú Àgbàlá Gabriel, ó wá fibẹ̀ gbà tó wá débẹ̀, ó wá rí ní tí ò jẹ́ orí ntọ́kàn ẹ kọ̀, wọn ò dẹ lóhùn, wọn ò ṣe bí pọ́n rí ẹ, ó wá fi bànújẹ́ kú òun bẹ̀. Mo lọ́lọ́run ló mọ̀mọ́ fẹ́, ló mọ̀mọ́ fìyà jẹ ọ́ níbẹ̀, nítorí pé kí ni ó fi Ọlọ́run tó dá ẹ sílẹ̀ nínú ilé, lọ́ba tó lè gbé ọ̀gá, ọba tó lè sọ ẹ́ dolówó, ọba tó lè sọ ẹ́ dọlọ́rọ̀, ọba tó lè ṣe tẹ́nìkankan ò lè ṣe nínú ayé ẹ, ọba tó lè yí gbèsè ayé ẹ padà, ọba tó lè sọ ẹ́ di tí gbogbo ayé padà wàá máa wáríjọ fún, ọba tó lè ní ó padà lówó ju Gabriel lọ, ọba tó lè ní kó lè sọ̀rọ̀ náà dá láṣẹ. Ó fi Ọlọ́run yẹn lẹ̀ nínú ilé, ó wá ń wá gbígbàdúrà, òun wá àdúrà lọ sọ́dọ̀ ẹnìkan lọ́wọ́ wá ní ẹ̀ òfin mi lẹ́nu ilé, òun wá gbàlà lọ́bí kan, ó dáná ó jẹ ìyàbọ̀ ni, ọ̀rìn tọkàn rẹ kọ̀, ọ́ kábàámọ̀ kó lọ. Mo nírú ẹni bẹ́ẹ̀ gbà tẹ́ wá padà sílé yẹn, mo lọ́lọ́run ló ń ṣiṣẹ́, orí iṣẹ́ lọ́lọ́run wà. Mo nígbà tẹ́ padà sílé, ó yẹ kẹ́ wá padà sọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run, mo gbìyànjú lọ ni o, àmọ́ mo sá wá bọ̀. Ìwọ lọ́ba tí mo ń gba ní tí kì í sí règùn, ìwọ lọ́ba tíyẹn máa ń wá, tíyẹn máa ń tẹ́wọ́ sí lọ́dọ̀, tí ò ní náyàn nígi, tí ò ní náyàn lọ́rẹ́. Ó yá ṣàánú mi. Ọlọ́run wà ní òkè, ó ti padà dé, ó ti mọ̀ pé mi Ọlọ́run mo lè ṣe, ó dáná àfẹ́ gbàdúrà ẹ̀ báyìí. Mo ṣe wáàsí fún wọn ní àwọn náà, ọkàn wọn dẹ̀ wálẹ̀, wọ́n dẹ̀ kí mi, wọ́n tún ṣàdúrà fún mi pé ah Aláàjì, ọ̀rọ̀ tẹ́ dẹ̀ bá wọn sọ. Mo ní bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ kó rí nìyẹn. Káwa náà wá torí pé wọ́n ti wá gbé iṣu yẹn wá sí, káwa gbé wá sórí social media, àwa kì í ṣe bẹ́ẹ̀. Sọ torí ìdí eléyìí, mo bẹ̀ yín, ẹ̀yin méjèèjì, ẹ má gbèṣù láàyè, ẹ dákun torí Ọlọ́run.
Ọlọ́run ò ní dáàrin yín rú o, èṣù ò ní wọ̀ yín láàrin lágbára Ọlọ́run. Gbogbo àwa followers, gbogbo àwa fans, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ bá wa bẹ̀ ọ̀tún, ẹ bá wa bẹ̀ òsì o. Ẹ̀yin náà ẹ dẹ̀ má dájà álẹ̀. Gbogbo comment tó bá lè fa ìjà, mo wo ìgbà tí mo wo orí TikTok lọ́sàn-án yìí, mo rí máa kan, àwọn kan wà ní live náà máa sọ pé Alhaji Oríyọmí, ẹ má yẹ ká wọnú yín o, ẹ má yẹ ká ṣe kí ká àmọ́ pé ṣáwọn ilé ìfẹ́, ṣé wọ́n fẹ́ kí peace reign àmọ́ ba nǹkan jẹ́? Wọ́n fẹ́ kí peace reign, but àwa lọ́kọ̀ ara wa, Alhaji Oríyọmí Hamzat, Àgbàlá Gabriel, ẹ jẹ́ kí peace, ìfẹ́ ó wà láàrin yín o. Ìdùnnú lẹ jẹ́ fún wa. Ọlọ́run ní pa yín lẹ́kún o. Gbogbo Ọlọ́run ní fi yín pa wá lẹ́kún. Gbogbo ẹ̀yin méjèèjì lẹ́ ń ṣe iṣẹ́ takuntakun, ẹ̀yin méjèèjì lẹ́ ń try o. Alhaji Oríyọmí ò kéré nú ayé lóòótọ́ o, ẹ̀yin try. Ẹ̀yin tó bá dé Àgídìgbò ni ó mọrú iṣẹ́ tí Alhaji Oríyọmí Hamzat ń ṣe. Bàbá yẹn try, wàláhì tẹ̀rọ̀ kọ́. Èmi ò gbá tọmọ Ìbàdàn, mi ò gbá tiwọn pàápàá. Ẹ má yà tara wa, orí afẹ́fẹ́ ni mo wà yìí. Èmi ò gbá tọmọ Ìbàdàn pàápàá, mi ò gbá tiwọn o, mi ò kó wọn jẹ pàápàá. Alhaji Oríyọmí yìí, wàláhì ó gbìyànjú. Ẹ jẹ́ ká fi tẹ̀gàn kún, ẹ jẹ́ ká tún yọ kú o. Wàláhì Oríyọmí Hamzat ń gbìyànjú o, ó gbìyànjú o. Àìmọye ayé ẹni tó ti bàjẹ́ tó yẹ pé látàwọn Ọlọ́run lo Alhaji Oríyọmí Hamzat ló lò fún wọn. Ẹ wo bàbá ti ẹ̀rí kankan bẹ̀, ẹ wo ti case Timothy, ẹ wo tó lọ́hún, ẹ wo iṣẹ́ ńlá tí Alhaji Oríyọmí Hamzat tí Ọlọ́run gba ọwọ́ wọn ṣe látara case Timothy yẹn. Wọ́n mọ̀ lépa ẹ̀mí wọn, kò sí nǹkan tí wọn ò fi threat wọn tó. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá yóò mọ̀ sọ pé òun ò ṣe mọ́. Bàbá yóò lóun ò ṣe mọ́, ó dúró, ó rí pé òun rí òpin case yẹn. Níta fi mẹ́ni Ọlọ́run yẹn, tá a fi máa fi ń dá àwọn àmì mọ̀ lérílẹ̀ nìyẹn. Yàtọ̀ sí yẹn, ẹ wo àwọn ọmọ kéékèèké tó Oríyọmí dá school lẹ̀ fún, oúnjẹ tí wọ́n ń jẹ, tó dó sẹ́ẹ̀lì lẹ̀. Àìmọye ẹlòmíì tó máa lọ ságídígbò tá a dẹ̀ kọ́ ọmọdé àbẹ̀ á dẹ̀ sá lọ. Oríyọmí á dẹ̀ kó gbogbo àwọn ọmọ yẹn, á dà wọ́n pọ̀ mọ́mọ́ tọ́, kọ́mọ kọ́ wọn wèé, kọ́mọ fún wọn lóúnjẹ. Wọ́n gbìyànjú o. Ká mọ̀sọ̀tà àwọn adélébọ̀ bí wọ́n bá dénú Àgídìgbò, yóò mọ̀ pé Oríyọmí gbìyànjú lóòótọ́. Bákan náà ni Àgbàlá Gabriel, òun náà gbìyànjú, ó gbìyànjú o. Wàláì làásì, bí wọ́n bá dénú Àgbàlá tiẹ̀ náà, èyí ó mọ̀ pé òun náà ṣe kí ni, òun náà gbìyànjú agbára ẹ̀ dágbára ẹ̀ ká. Èèyàn ò lè ṣe é tán fọyàn ẹ̀yàn ọmọ aráyé, èèyàn ò lè ṣe é tán. Àmọ́ wàláì Àgbàlá Gabriel náà gbìyànjú tágbára ẹ̀ ká, ó gbìyànjú tó lè ṣe. Ẹ wá má jẹ́ ká dájà alẹ̀ láàrin àwọn méjèèjì, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ dájà alẹ̀ láàrin wọn o. Tá a bá rí tó bá fẹ́ fàjà, ẹ jẹ́ abomi pa ni o. Ọlọ́run ò ní jẹ́ kílé àtọ̀nà tiwa náà bàjẹ́ o, ọ̀rọ̀ tiwa náà ò ní dàrú. Ẹ wà fà yìí, àfà yìí, ẹ wà fà yìí, ẹ wà fà yìí, ẹ wà fà yìí fa ó ní olórí burúkú ni ẹ. Kí ni Ìbàdàn ṣe fún ẹ, ìwọ ọmọ ìlú tí kò wúlò yìí? Ṣé àfà níwọ wèrè yìí? Ẹ̀yin náà wò ó tá àfà ó dẹ̀ pé rẹ̀ ní àfà six Báyọ̀nlé. Ṣé wàá dàkémi náà wá ṣe bíi tiyín báyìí? Ẹ ara kan tá à ń sọ nìyẹn. Ìbàdàn Mèsì, ẹ ara kan tá à ń sọ nìyẹn. Àti ìsàn tó àti kò falẹ̀, ifá ti ń ṣe. Ẹ ẹ̀yin náà wo comment àfa àfíìsì Báyọ̀nlé, ẹ̀dẹ̀ òkè ẹ̀dẹ̀ fẹ́ Báyọ̀nlé báyẹn. Ẹ̀yin náà wo nǹkan tó àfa yẹn sọ, wọn ló lórí burúkú ni ẹ. Kí ni Ìbàdàn ṣe? Tí má ní àmì ò gbà ti Ìbàdàn pàápàá, mi ò wàhálà, mi ò gbà tiwọn pàápàá. Èmi ni mo mọ tí mo fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ tí Ìbàdàn ti fojú mi rí? Àwọn èèyàn, àwọn ẹ̀yìn èèyàn tí Ìbàdàn kó sínú, ẹ mọ tẹ́ ti fojú mi rí ni. Gbogbo tí mo kọ́ lára yín láyé, mi ò rí, mi rí dùn látàrọ̀ dàrẹ́ ara yín. Mo ti fẹ́ Ìbàdàn rí náà. Yàtọ̀ sí yẹn gan, mo ti mú Ìbàdàn lọ́rẹ̀ẹ́ rí, mo ti yàn wọ́n, mo ti ok. Ẹ jẹ́ ẹ ń sọ pé kí ni Ìbàdàn ṣe fún ẹ, kí ni Ìbàdàn ṣe fún ẹ? Tó bá yẹ pé ẹ̀dẹ̀ sọ pé kí Ìbàdàn ṣe fún ẹ lásán, tẹ́ ẹ fèpè tẹ̀lé ni kò bá da. Afáàfíìsì ẹ̀ẹ́dẹ̀ ló ń tẹ́ ké, ẹ tún wá lọ fi àfàfà kún orúkọ yín. Kò yẹ kẹ́ ẹ fàáfà kún orúkọ yín náà. Ẹ ló ń tẹ́ ké. Anabi ní ń já àkúnfà síkúbi nábà yìí fatabayyanu. Ṣé ẹ ní làákàyè ni? Torí yín ò pé débi kẹ́ ẹ wádìí nǹkan ni, kẹ́ ẹ tiẹ̀ wá comment pé Aláàjì, kí ni ọlọ́fun, kí ni Ìbàdàn ṣe fún ẹ? Kẹjẹ wá comment bẹ wá fún olórí burúkú sí. Ṣé ẹ bẹ lọ́n ká yóò pè yín lólókè gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí ó sórí burúkú? Ṣé ẹ bẹ lọ́n kọ́ lọ́n ṣe gbogbo ohun tó jáde lára yín lólórí burúkú? Àwọn kan ló bí àwa náà, ogún ìdílé kan làwa náà, olú ọmọ ìdílé kan làwa náà, táwọn òbí ṣàdúrà fún láàárọ̀, táwọn wà àdúrà fún gbogbo àdúgbò, fún ẹbí tara. Ṣé wá bẹ lọ́hùn kẹ́ ẹ jókòó kẹ́nìkan dẹ̀ wá pé ọmọ yín lólórí burúkú nìyẹn, kọ́ sọ bẹ́ẹ̀ sọmọ yín, kẹ́ ẹ jókòó wájú ta kẹ́ ẹ mọ̀ ṣe fàájì, kẹ́nìkan wá dé kó wá nìkan sọmọ yín pé olórí burúkú nìyẹn. Gẹ́gẹ́ bí abiyamọ rẹ, inú yín á dẹ̀ dùn. Bẹ́ẹ̀ náà ṣe wá ṣépè yẹn, kémi náà wá máa bẹ yín ní èpè báwọn ṣó wá da. Ṣémi náà hùwà mùsùlùmí mọ́ báwọn? Èmi ò hùwà ẹni tó lẹ́kọ̀ọ́. Tẹ́yìn bá hùwà ẹni tí ò lẹ́kọ̀ọ́, èmi ò wá hùwà ẹni tí wọ́n kọ́ lé. Èmi ò wá ní gbé yín ṣépè bẹ́ẹ̀ ti gbé mi ṣépè òun. Ó dáa náà, nínú nǹkan tí Ìbàdàn ṣe fún mi tí mi ò lè gbàgbé, ẹ jẹ́ kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, ẹ jẹ́ sọ méjì. Ah, bàbá yìí ó dẹ̀ tó flag program mi ṣá. Ẹ afáàfíìsì tó fẹ́, ó tún flag program mi. Yóò afọláta kìlúùn ẹ ṣe làákàyè ní nà ẹ. Ó ṣeé ṣe kẹ́ ẹ jù wá lọ lọ́jọ́ orí, ó ṣeé ṣe ká kẹ́dẹ̀ mọ́tò wa, àbí ká jù yín lọ, àbí kẹ́yìn náà dẹ̀ tún jù wá lọ. Bọ́ tí bá sọ̀rọ̀ Ìbàdàn, mi ò bú Ìbàdàn, wàláì lazim. Mi ò mo sọ, mo nílùú àlùbáríkà ní Ìbàdàn, mo ní àmọ́ wàláì mi ò kàn gba tàwọn èèyàn tó wà bẹ́ẹ̀ ni, because wọ́n ti ṣàbúrú fún mi gan. Ṣé yẹn wá tó kẹ́ ẹ mọ́ ṣépè? Ìyẹn ò tó kẹ́ ẹ mọ́ ṣépè náà. Ok, ok, kí fún yín nìkan, ẹ jẹ́ fún yín nìkan jẹ́ ńgbà yẹn, ẹ jẹ́ fún yín nìkan jẹ́. Ok, ọ̀rẹ́ mi kan lẹ́nu ìgbà tí mo dé Nàìjíríà yìí, mo fowó kọ bo láṣìírí. Ó wá ní, à lágbájá o, mo fẹ́ wá ṣe nǹkan lẹ́kọ̀ọ́ jọ, mo fẹ́ dé sọ́dún ẹ o, nǹkan kan bí abijọ́ mẹ́ta jọ́ mẹ́rin mo fẹ́ lò rẹ̀. Mo dẹ̀ ní kó dáná, kò sí wàhálà mọ́ bọ̀, ọ̀rẹ́ ṣáà níwájọ wà náà ni adẹ̀jọ́. Ó jẹ́ ní tí mo fẹ́ràn púpọ̀ gan. Ok, níjọ́ tí ó wá wá sílé mi gangan, mo wá tan jẹnẹrétọ̀, arípo atan jẹnẹrétọ̀ sí gbogbo ẹ̀. Níjọ́ yẹn ló lè wá ká mi mọ́, níjọ́ náà ló lè wá ká mi mọ́. Kẹ́ ẹ bá mọ̀ pé ó máa ń ní tájá bá ń gbó, máa ń ní tájá rí tó fi ń gbó. Èèyàn kì í wá sórí social media, ara ẹ̀yin tẹ̀ ń dá wàhálà alẹ́ náà ní níbi comment. Tẹ́ lọ sí rọ́dà Oríyọmí, tẹ́ mọ̀ sọ̀rọ̀ burúkú sí láti máa gbéjà, láti máa ṣáìdì Gabriel. Ẹ lọ sọ́dà Gabriel, ẹ mọ̀ sọ̀rọ̀ òbèrè síbẹ̀ láti máa ṣáìdì Oríyọmí. Ara ẹ̀yin tí à ń sọ náà ní níbi kẹ́ máa ṣe comment, kẹ́ máa sọ tí ò da sáwọn èèyàn níbi comment yín. Comment lẹ́yìn comment, ó lè kórí burúkú bá, ó lè kórí ibú báyẹn. Òkè ó lè wá ká mi, òkè lè wá ká mọ́. Ọlọ́run wá ṣeun, ó lè rí nǹkan tí ẹ̀ kó, ó lè rí fóònù ẹ̀ kó. Fóònù méjì náà ló lè mí lo mẹ́ta. Ó lè sì wọlé mi tí mò ń chájì fóònù mi lọ́wọ́, gbogbo ẹ̀, everything àti laptop, every, ó lè sì palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Wọ́n sì kówó mi, kó ATM mi, wọ́n sì lọ. Adẹ̀dìdì, ó di wàhálà, aṣílẹ̀kùn, apariwo ládùúgbò, àwọn olè yìí ti lọ. Ókè, ọlọ́dẹ̀ ṣeun, fóònù méjèèjì ọ̀rẹ́ mi, Ọlọ́run òkúkú jẹ́ kí wọ́n kó. Èmi nìkan ni mo pàdánù ńbẹ̀. Èmi wá wà nínú, nígbà tílẹ̀ mọ́, èmi wà nínú ìbànújẹ́ pé àìwọ lọ́hùn, irú àdánwò lè wo ni mo wá wà nínú òkùnkùn ayé. Fóònù mẹ́tẹ̀ẹ̀ta, owó mi, ATM, everything ti lọ. Báwo mo ti fẹ́ ṣe ra mi sí báyìí? Lórí pé mo wà nínú ìbànújẹ́ yẹn, ọ̀rẹ́ mi lówó lọ́wọ́, mo sì ń yáwó lọ́wọ́ ará àdúgbò, wọn ò débi nǹkan tiẹ̀, mo sì ń yáwó lọ report police station. Lórí pé mi ò lè jẹun yẹn, ọ̀rẹ́ mi dúró sẹ́gbẹ̀ẹ́ kan, ó farabalẹ̀ jẹun lé oúnjẹ, ó sì wò mí, èmi dẹ̀ ń dààmú lórí pé bàbá mi fẹ́ rọ́nà àbáyọ. Àtúwà padà sílé. Ṣé ẹ lè believe pé níjọ́ náà gangan, ọ̀rẹ́ mi sì gbé obìnrin girlfriend wá nu ilé mi, ó dẹ̀ tún wá ń bá a sùn lójú mi bẹ̀. Èmi sùn sínú sisi rùn, mo kàn fọwọ́ lẹ́rán tí mò ń ronú pé àìwọ̀ lọ́ọ̀ kí lọ́nà àbá. Girlfriend dẹ̀ dé, ọ̀rẹ́ mi dẹ̀ tún bọ́ sí yàrá, ó dẹ̀ tún bá girlfriend, ó dẹ̀ tilẹ̀, ó tún palẹ̀kùn dé mọ́ mi pálọ̀, ó dẹ̀ tún bá, ó tún bá girlfriend sùn lórí bẹ́ẹ̀dì mi nínú ilé. Mo wá wò pé àá, ṣé èèyàn ò ṣé jẹ́ kó ló ṣé bọ̀bọ̀ yóò ní human feelings ni? Ṣé bọ́ rẹ̀ ṣé báànú náà ni mo ṣe ẹ́? Ok, ìkànnì yẹn kẹ́ ẹ wá dì í mú. Ọmọ Ìbàdàn sí ni, ọmọ Ìbàdàn sí ni. Ṣé irú yẹn sìn, ṣé ó lè jẹ́ kí n sọ̀rọ̀ Ìbàdàn sí dáadáa?
Wọn pè é wá bí Àkàndé Saheed Ọládẹ̀jọ, wọn pè é wá bí wọlúra dátà ẹ, wọn pè é wá bí, wọn pè é wá bí ẹ bá ti máa wò pàápàá, wọn pè é wá bí wọ́n ló kàn ṣàyànjú ràn wá náà. Jẹ́ kí n tiẹ̀, jẹ́ kí èmi náà ṣàyìn blocking láti bí kò tiẹ̀ mọ́ rí mọ́ títí láéláé. So ní pé kì í ṣe pé a sọ̀rọ̀ Ìbàdàn láburú. Mo ní Ìbàdàn ìlú àlùbáríkà ní ìlú tó tóbi nínú àwọn ìlú tá a fà wà tí wòlíì wà táwọn ṣé bí ìlú yẹn náà lọ́lọ́run ti gbórí Yomi Hamzat dìde, ìlú yẹn náà lọ́lọ́run ti gbé, bí ó ti yẹ sí pé Àgbàlá Gabriel kì í ṣe ọmọ Ìbàdàn, Ọlọ́run gbé dìde níbẹ̀. Wọ́n dẹ̀ ríṣẹ́ dáadáa ṣe nínú ìlú yẹn. Mi ò condemn ìlú Ìbàdàn, mo ní but àwọn èèyàn tó wà ní Ìbàdàn mi ò fi bẹ́ẹ̀ gba tiwọn. Kò wá tó kẹ́ ẹ pè wá lórí burúkú náà. Afáàfíìsì ṣé wàá dà kí mi náà bẹ́ẹ̀gì fún yín báyẹn? Kò dáa, ó kì í ṣe báyẹn. À ń ṣépè lórí program nǹkan tó bá mi ti máa ṣépè fún yàn, àkóńtàn tètè lọ máa wẹ kó lọ wá ọṣẹ àwẹ̀nù gidi ni o. Táwọn afẹ́ ẹ bá fún ó ṣúọ̀ pé kò lè ká kó tó lọ wá ti babaláwo kún. Tí n bá fẹnu mi ṣépè fún yàn, àmọ́ wò ní fẹnu wa ṣépè fún yàn. Àdúrà la máa fi ń ṣe, Kùránì la fi ń ké, nàláyò la fi ń sà. Yàtọ̀ sí yẹn lọ, àṣẹ ń bẹ lẹ́nu wa jura wa lọ. So ẹ má máa wá sórí program ní program kiri àwọn máa ṣépè níbẹ̀. Afáfíìsì kò dáa, ẹ má máa sí báyẹn mọ́ o, ẹ má sí báyẹn mọ́ o. Tí bá mú yín sọ́wọ́, ẹ̀jẹ̀ yín á gbẹ o. Wàláì, mo fọ bàbá tó níbi mi búra. Kódà kó jẹ́ pé wòlíì bàbá tó bí yín, kó jẹ́ wòlíì nìyá yín, wàláì tí bá mú yín sọ́wọ́, ara yín wò, ẹ̀jẹ̀ yín á gbẹ o. Ẹ má wá sórí program wa máa comment báyẹn mọ́, èpè ò dáa, ẹ má máa ṣépè. Ìran mẹ́ta lè pé ń jà: ẹni tó ṣe èpè àjà, ẹni tí wọ́n ṣe fún èpè àjà, àwọn tó fojú rí tán fojú kàgẹ́ lásán èpè àjà wọn. Kí ni problem yín lórí program ní program? Ọlọ́run ń dọ̀rọ̀ gbogbo wa rú, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Àgbàlagbà lẹ́dẹ̀ ó dá mi lójú pé kì í ṣe ẹ̀yin ni ẹni fọ́tò tó wà ń bẹ̀. Ó dá mi lójú pé kì í ṣe ẹni yẹn lórí ẹni yẹn kàn lè lo fọ́tò àgbàlagbà yìí sórí DP ẹ̀. Ó dá mi lójú pé kò lè jẹ́ nìyẹn torí pé àgbàlagbà lẹ́ni yìí. So àgbàlagbà dẹ̀ mọ́ nílàákàyè ni. So tó bá lọ jẹ́ pé àwọn náà ni, ajá sí pé wọn ò bímọ rí, kò sọmọ rí nínú àwọn ọmọ wọn, kò sọmọ tó go rẹ̀ búyọ nínú àwọn ọmọ wọn tó náà lè tàn kámẹ́rà tó lè sọ̀rọ̀ tí gbogbo ayé mọ̀ gbọ́ báyìí, kò sí ni. Tó bá wà bẹ́ẹ̀ náà ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀ ní pọ́nmọlọ́mọ lórí burúkú ẹ́. Káwọn náà wá sọ pé gbogbo ọmọ tẹ́ bí láyé kó rí fún wọn bẹ́ẹ̀ ti wí fún wa báyìí náà, ó sì ti rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ tọ́lọ́run. So kò ní ju báyìí lọ lórí ètò nírọ̀lẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń wò wá látàárọ̀, mo kí yẹn ṣe, inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀, ẹ̀rín á bọ́. Ìwọ tí Ìbàdàn bá ti ṣe kinní yẹn fún ẹ rí, ó máa understand nǹkan tí mò ń sọ. Àwọn ọmọ Ìbàdàn tó bá ti ṣe kinní yẹn fún ẹ rí, wàá understand, ó máa yí ẹ. Bọ́lá kan ti ṣe fún ẹ rí ẹ ló yẹ kó máa kó náà máa wò pé mi ò bú Ìbàdàn, wàhálà Ìbàdàn dáa. Àmọ́ tó bá lọ fọ́ sọ́wọ́ àwọn wrong person kan nìbàdàn, àwọn kan wà nìbàdàn tó yẹ pé ẹranko ni wọ́n o. Tó bá lọ fọ́ sọ́wọ́ wọn, tó bá ṣe kinní yẹn fún ẹ báyìí, títí ayérayé ò ní gbàgbé wọn nínú ayé ẹ. So kò ní jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa gbọ́ mi lórí program mi lénìí. Mo ṣe ládùúgbà pé aburú ò ní ṣe yín, ìdààmú ò ní dé bá yín, wàhálà ò ní jẹ́ tiyín. Ẹ ní pòfo, ẹ ní ròfo, ẹ ní gúnlẹ̀ síbi tí ò fo. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ọwọ́ tẹ́ fi ń bá mi comment lórí program yẹn ò ní fọwọ́ náà gbọ́mọ sí. Ariwo ẹkún oró ò ní sọ nínú ilé yín. Ọlá bíbí ànábì, inú yín á dùn, ọkàn yín á balẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ẹ ò ní tán sájò, ẹ ò ní parẹ́ sájò. Gbogbo ẹrù tẹ́ dì í lẹ̀ lágbára Ọlọ́run ọba mi òkè kò ní jẹ́ kẹ́lòmí ò bá yín tu. Ẹ̀yin tẹ́ ẹ dì í lẹ̀ náà lẹ́ padà tú nǹkan yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́ ń kọ́lé sílé, wọn ò ní gbókùú yín wá sí sínú ilé yẹn lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ti kọ́lé yín tán, tẹ́ ẹ ti mú ọjọ́ tẹ́ ń bọ̀ nílé láti fẹ́ wá ṣí, mo ṣe ládùúgbà fún yín pé wọn ò ní fi kẹ̀kẹ́ tì í wọnú ilé náà. Gbogbo aburú ìbànújẹ́ tẹ́ ẹ̀rù tẹ́lẹ̀ kò ní ba ìdùnnú jẹ́ o. Ọlá bíbí ànábì, ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wà, dúpẹ́. Gbogbo àwọn táwa Nàìjíríà, ìyá wa wòlíì Olúwa wá mi rí, mo dúpẹ́ lọ́wọ́ yín màmá. Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run ní fìtínà yín, Ọlọ́run ní wàhálà. Gbogbo àwọn ọmọ tí náà ní ó ṣoríire. Ẹni tó bá ní olóríire nínú ọmọ tó sì bẹ́lẹ̀ káwọn ọmọ tiẹ̀ náà ó ṣoríire. Bẹ́ẹ̀ bá rọ́mọ ọlọ́mọ tó bá ń wú ṣe oríire, ẹ jókòó, ẹ gbárùkù tí kẹ́ ẹ bẹ́ẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn ó gbé sókè ní. Irú àwọn báyẹn la lè pè lábíamọ rí. Irú àwọn báyẹn la lè pè lábíamọ rí. Abíamọ rí ní mọ́ fi tọmọ ẹ̀ sílẹ̀, ní mọ́ ń gbọ́ tọmọ lọ́mọ, yóò wá máa retí ẹ̀san látọ̀dọ̀ ọmọ lọ́mọ yẹn, látọ̀dọ̀ Ọlọ́run, láti san àwọn ọmọ tiẹ̀ náà lórí, láti san lẹ́san. Bọ́tà abíamọ olówó ẹ̀ lè bá abíamọ bí kó máa ṣípè fọmọ lọ́mọ, ẹ̀ lè bá abíamọ bí kó máa wá ṣubú ọmọ lọ́mọ. Ṣe irú àáfà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Àfáà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣé irú ẹ̀, ṣé ọmọ rẹ lè wà nínú ọmọ ẹ̀ kó wá wọ́ ọmọ ọlọ́mọ, kó dẹ̀ pa olórí burúkú nìyẹn, kó dẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ lórí burúkú? Ṣó bẹ́ẹ̀ lọ́wọ́ káwọn ọmọ tiẹ̀ náà ṣorí burúkú? Gbogbo ẹ̀yin abiyamọ rẹ, ìdààmú ò ní dé bá. Bẹ́ẹ̀ ni bó ṣe wà nìbàdàn náà ló wà nílọrin náà. Ẹ̀gbọ́n tí wọ́n ní Ìlọrin mẹ̀sú jàǹbá, mẹ̀sú jàǹbá. Yàwá Adébóyè, bó ṣe wà nìbàdàn ló wà nílọrin. Kò wá sílùú tí ò sí, kò sílùú tí ò sí o. Wàláì, kò sílùú tí bó ṣe wà níbikíbi náà ni. Tábà ń sọ pé ah, wàláì Ìbàdàn, ah, mo bẹ̀rù wọn o, pé mo bẹ̀rù wọn o, mo ṣe gbá o, mo ṣàwò, ah, tí Ìbàdàn bá ti ẹ̀ pọ̀tọ́lá pé wọ́n mú ẹ sọ́wọ́ rí ni kò jẹ́ kó mọ bó ṣe ń lọ. So Ọlọ́run fi gbogbo alọ́kàn balẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi share program yẹn, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ má gbàgbé ẹ, èyí tẹ́ bá fẹ́ record invite, tẹ́ bá fẹ́ ṣènáwó, ẹ pè wá o, káwá bá yín gbé program yẹn wá sórí live. Inú iṣẹ́ tá à ń ṣe ni. Ẹ pè wá, ẹ dákun, káwá bá yín gbé program yẹn wá sí live. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣòkú àgbà, ẹ pè wá, káwá bá yín record. Àti reception ni o, àti wake ni, ẹ pè wá, káwá bá yín record ẹ̀. Bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó, tẹ́ wà níbi tó jìnnà, tẹ́ ẹ ti fowó ránṣẹ́ sílé, tẹ́ òkú àgbà kú fún yín, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí ẹ fẹ́ mọ wo gbogbo bí nǹkan bá ṣe ń lọ, ẹ pè wá, ẹ gbé program fún wa, ká bá yín record ẹ̀. Ó dẹ̀ máa jẹ́ live, tẹ́ ẹ jókòó sínú sitting room yín, tẹ́ ẹ láǹfààní àti máa wò ó gbogbo tó bá ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ pè wá, ẹ gbéṣẹ́ fún wa. Nọ́mbà wa wà lórí program yìí. Ẹ dẹ̀ lè pè wá tẹ́ ẹ bá ní ìdílé tẹ́ ẹ fẹ́ kọ́, ẹ ń wá ẹni tó lè bá yín kọ́lé tí ó ṣòótọ́ pẹ̀lú yín ni o, tí ò ní jó lórí ibú ẹ̀dá. Ẹ pè wá. A ní àwọn èèyàn tí wọ́n wà ní kíá wa tí wọ́n bá yàn mójútó property bẹ́ẹ̀, tí wọ́n sì fòótọ́ tó ṣòótọ́ pẹ̀lú yín, tẹ́ ẹ̀ ní regret. Bákan náà, a nílẹ̀ lọ́wọ́ fẹ́ni tó bá fẹ́ ra ilẹ̀. A nílẹ̀ nílùú Abẹ́òkúta, a dẹ̀ ní ilé tá a fẹ́ tà náwọn ilé tó wà òkè. Ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa, tẹ́ bá dé Sábó, a ní four flat níbẹ̀, three bedroom flat, three bedroom flat, three bedroom flat ní méjì méjì nísàlẹ̀, méjì méjì lókè, ó wá jẹ́ four flat nínú compound kan náà, nínú àgbàlá tó tóbi dáadáa. A fẹ́ ta ni bàbá rẹ̀ ni tó bá wà interest, ẹ DM wa. Business náà, àwọn business táwa ń ṣe nìyẹn, àbí ọ̀nà kan ò wọjà, a ṣáà ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà ní ìlú Nàìjíríà. Ibi tó sọ wá dé nìyẹn o. So à ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà ní kówó ṣáà ti yọ, kówó ti pé. Bákan náà, ní àwọn ilẹ̀ tí a fẹ́ tà nílùú Abẹ́òkúta dáadáa, a ní nígboro, a ní ní site. Ẹni tó bá fẹ́ ra ilẹ̀, ilẹ̀ ilé epo ni, ilẹ̀ ilé iṣẹ́ ni, ilẹ̀ tó fẹ́ fi kọ́ ilé ni, níbi gidi, níbi tó wà òkè, tó dẹ̀ wà safe, a nílẹ̀ lọ́wọ́ dáadáa nílùú Abẹ́òkúta tí mi ní ráyà àti lè máa kà wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹni tó bá wà interest pé òun fẹ́ kọ́lé sí Abẹ́òkúta, àbí òun fẹ́ dálé iṣẹ́ lẹ̀ ńbẹ̀, àbí òun fẹ́ kọ́lé sí, òun fẹ́ gbà àwọn èèyàn síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pè wá sórí aago wa. Inú àwọn iṣẹ́ tá a gbé dání tá à ń ṣe ni. A dẹ̀ fi dá yín lójú pé wàláhì, á ṣòótọ́ pẹ̀lú yín. Iṣẹ́ wa àṣẹ lásán, ó lọ́wọ́ ọlọ́pàá nínú, ó lọ́wọ́ lọ́ọ̀yà nínú, ó lọ́wọ́ ìjọba nínú. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. Ẹni tó bá dẹ̀ ní property nílé, bóyá ó ti lọ lóyìnbó, bóyá ilé tó wá filẹ̀ yẹn kò rẹ́ni tó máa mú bá mú manage ẹ̀, tó máa bá mójútó dáadáa, àwọn tó gbé fún wọn kàn ṣe rárá bàrà bí òtí òun ni, ẹ pè wá sórí aago. Ààfin lọ́kànbalẹ̀ pé àbá yín mójútó, tínú tí yín náà sì dùn, tẹ́ ẹ̀ ní kábàámọ̀ pé gbéṣẹ́ fún wa. A nílẹ̀ nílùú Ọ̀fà léyìí tó pọ̀ dáadáa, kódà lẹ́ni ilẹ̀ four plot kan tún yọjú tí wọ́n tún pè mí sí lẹ́ni. So a nílẹ̀ tí a fẹ́ tà. Ẹni tó bá fẹ́ kọ́lé, tó bá wà interest láti kọ́lé sílùú Ọ̀fà, ẹ jọ̀ọ́, ẹ pè wá. God bless you, màmí mi ní wáyé tí lágbára Ọlọ́run. Ẹ pè wá. A nílẹ̀ láwọn ẹgbẹ́ Federal Poly lọ́fà, a nílẹ̀ ní aside ibẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ kọ́lé bí hostel, tó fẹ́ gbà àwọn èèyàn sí, tó bá fi ṣe business, owó tó ń kó sí ọ̀sá account yẹn kò ṣe ọ́ láǹfààní fi ṣe business. A nílẹ̀ tó súnmọ́ àwọn schools yẹn tẹ́ ẹ lè fi kọ́ hostel, tó yẹ pé ẹ kàn àwọn students yẹn, gbà àwọn students síbẹ̀, tó yẹ pé every year ó máa ní iye tẹ́ ẹ mọ̀ gbà níbẹ̀. Nígbà tẹ́ bá ra lẹ̀ a plot àbí two plots sẹ́gbẹ̀ẹ́ School of Health nílùú Ọ̀fà, tẹ́ kọ́ bóyá bí a room share, a room share, a room share, tẹ́ kọ́ bí hostel síbẹ̀, tẹ́ ń gba bóyá bí 2 million àbí 1.5 million lọ́dún, ààrẹ náà ni ilé dẹ̀ máa ń appreciate, ilẹ̀ máa ń appreciate. Tẹ́ ẹ kọ́ síbẹ̀, irú owó tẹ́ ẹ kó s'account yẹn, ẹ fi hostel, kọ́ gba àwọn èèyàn síbẹ̀, kọ́ gba àwọn èèyàn síbẹ̀, kọ́ máa bá yín, kọ́ máa sanwó lọ́dọọdún sínú account yín. Owó tẹ́ ẹ fi kọ́ láàrin bí abẹ́ ọdún 2, 3, 4, Ẹ ti rí nǹkan yín padà, èrè yín á tún wà ńbẹ̀, yóò tún máa jẹ́ ogún.